Àjànàkú lọ lójú alájà o. Erin lọ, erin lọ, Àbíkẹ́ lọ nílẹ̀ yọmọ owó. Ẹ jẹ́ ń pè é bóyá jẹ́jẹ́ mi, ẹ bá ń pè é bóyá jẹ́ dìde. Ọ̀run ò dàbí ọjà kálọ̀ kádé ní wẹ́rẹ́ ní tí kú ti lọ. Àbíkẹ́ ti lọ, béèyàn bá gẹ̀ẹ́sì kò ní lè bá. Àbíkẹ́ ọ̀kín lọ́mọ ńlọ́wọ́ po ọ̀sán dá ọrùn dọ̀pá o. Àfìrìmọ̀jọ́kú ẹnu sàún sọ̀fọ̀. Ikú pa kòkò omi kòkó dànù, òréré òsì nílé gbogbo kó pa lọ́lọ́. Ọ̀jájá abiyamọ ti síwọ́ ṣẹ́, ọmọ ní í ṣe bẹ́ẹ̀ ó lọ kó bá wa gbélé ayé mọ́. Àbíkẹ́ o, Bámidélé Àbíkẹ́ ọ̀kín lọ, ìyá mi ọlọ́mọ àrẹ̀mọ ọlọ́bẹ̀ tó dùn onílé káyà káyó. Mo rohùn mú bọ̀ tèmi ọlọ́jà ra ọlọ́jà ayé mọ́já àpọ̀mọ́ màmá jábọ́ yèyé tó mọ rere ọmọ níṣe. Ìyá mi jòjò ló ti lọ, senior abiyamọ of Africa, akíkanjú lẹ́nu iṣẹ́ àbòbí akọ ọ̀kan ṣoṣo gbàǹgbàlà tó jẹ́ gbàgbé ìjọ ọmọ lọ ni. Ikú dóró ìbáṣepọ̀ ikú láyé ayé yìí ìbádùn gbọ́ngbọ́n, àmọ́ kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní rọ̀run. Ikú ó pẹ́ni tí ń pààyàn, ikú ló pẹ́ni tó pa. Ìwà tẹ̀sìn ní báni dé sáré ẹ̀jẹ̀ àgbáyé sáyé rẹ̀. Mami o, Àbíkẹ́ ọ̀kẹ́ ọmọ ọlọ́fà ọmọ jọ ọmọ ọlálọ́mí ọmọ abisu jókòó. Ìjàkadì kátàkìtì ló rọ̀ fà. Ìjà kan ìjà kan tán jà lọ́fà nílé ọ̀làlọ́mí jọ sí. Ó sojú ebè, ó sojú poro nínú oko, ó sojú èrè àgbélẹ̀ yàrá, ó sojú zùtí poruku kákó. Ìyá mi afúnimọ́sírègùn, afúnimọ́wọ́bẹ̀, afúnimọ́sírègùn, ó ṣe falẹ̀jọ, ó ṣe fónílé. Bọ́n bá ń gbógun tó ń sọ̀tẹ̀, Àbíkẹ́ ọ̀kẹ́ ó sì tún mọ̀ fún wọn lẹ́wà àti dòdò jẹ. Àbíkẹ́ ooo, ọmọ àgbáṣe mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, èyí tí mo sọ nílé yín jọ sí. Ọ̀kan ní mẹ́rin ńlá wá kóhun ó lè dòkun, kò lè dòkun. Ọ̀kan ní mágùntàn wá kóhun lọ rèé dọ̀sà, kò lè dọ̀sà. Ọ̀kan ní múmọ́lúrọ̀ gọ̀dọ̀ wá kóhun lọ dágùn lọ́fà, ló bá dágùn lọ́fà tán ló dọ̀mọ́ ṣubú ọlọ́tí ṣubú láró. Èyí ń lọ pàpàǹpọ́pọ́ mo bọ́ lọ́fìndì mu. Bàbá yín délé tán wọ́n sọjọ́ múlẹ̀ wọn kọrin kése. Mo fẹ̀yìn rẹ̀ rálẹ̀ nísàlẹ̀ ọ̀fà. Àbíkẹ́ o, ọmọ ni ìyá Ọláníkẹ́ o, ìyá oyè wálé o. Ìwọ ọ̀fà, èmi ọ̀fà, àjọfà níràn ọ̀fà. Àbíkẹ́ ọ̀kín bọ́ dọ̀rùn ọ̀sọ̀run re. Àtètè délé iṣẹ́ mi làkọ́jẹ́. Báńkì bí tó àwẹ̀ ní ọmọ olùkọ́ àlélú. Ọmọ òpèrè dalẹ̀ lọ́yàn, ọmọ òpèrè orí kan dìgì. Àwẹ̀ ní o, àwẹ̀ ní o, ilẹ̀ bí ó bá wà ilẹ̀ rẹ ni. Àbíkẹ́ ọ̀kìn ìyá onídòdò, báńkì bá mi Ganiyu olówó ń joyin. Akéwùsọ̀lá fi Kùránì gbọ́rẹ́. Ọmọ arékìtì pa àyà dàgbà ọmọlé láti ọtí àwo. Tòkòtò jámọ́kọ́ yòókù bàbá Wàhábì. Kúlẹ̀ wàhálà òkú mọ́ bá gbogbo ẹni rẹ̀ tó ti lọ. Àbíkẹ́ o, màmí, ṣó ti tọ́nà nù gbogbo èèyàn níṣẹ́lédè lẹ́yìn rẹ̀.
Ẹ̀yìn rẹ̀ ò ní bàjẹ́ láéláé. Ilé tó ń ti tò ní dàrú lágbára Ọlọ́run Ọba. Ọjà tó ọ̀dá òní tú. Mo tún ṣàmì, mo ṣàmì àṣẹ, mo ṣàmì àṣẹ Èdùmàrè sí gbogbo oore tó sùn lórí mi àtàwọn ọmọ. Kádà ní wáyé kó bá mi mú sàrà bá ọ. Ìyá mi dà ó, ó ti lọ. Ó dá ó sèèyàn kò lẹ́jọ́ nínú. Àṣàkẹ́ Ọlá mo wí bẹ́ẹ̀ wọn ò yọ ọ̀wé rárá. Kúlẹ̀ wà láò hàd, Allahu samad, lam yalid walam yulad, walam yakun lahu kufuwan ahad. Àbíkẹ́ lọ nílẹ̀ yọmọ owó. Aya Àkànjí ìyá Àṣàkẹ́ bọ́ọ̀dọ̀rùn ọ̀ṣọ́run